Béèyàn bá rí géńdé-kùnrin tó porúkọ ara ẹ̀ ní Yàyà lákọlò àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ogun bó ṣe ń sunkún yọ̀bọ̀ bíi ìkókó, àánú abiyamọ yóò ṣèèyàn pẹ̀lú àlàyé tó ṣe pé iṣẹ́ gẹrígẹrí, ìyẹn bábà, lòún ń ṣe nígboro Abẹ́òkúta nípìnlẹ̀ Ogun. Ọ̀dọ̀ òun sì ni olóògbé Quadri Salami, tí í ṣe akẹ́kọ̀ọ́ fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ OAU tó wà nílé-Ifẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun, ti ń kọ́ṣẹ́ bábà. Ó ní ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ òun ní àsìkò ọlídé tó bá wá sílé ló máa ń fi kọ́ṣẹ́ lọ́dọ̀ òun. Bákan náà ló jẹ́wọ́ pé ọ̀kan nínú àwọn ẹ̀gbọ́n àdúgbò táwọn fojú ọmọlúàbí gidi wò ní afurasí ọ̀daràn tí wọ́n ń pè ní Hakeem Usman, láì mọ̀ pé ọ̀dájú ayé òun ọ̀run ni àti pé apààyàn pọ́nbélé ni. Hakeem tó lóun ń ṣiṣẹ́ babaláwo yìí sọ pé òun gan lòun pa akẹ́kọ̀ọ́ fásitì tó dàwátì lọ́jọ́ 13 oṣù kọkànlá ọdún yìí. Ó ní níbi tó ti ń wẹ̀ lọ́wọ́ lẹ́yìnkùlé ilé òun pẹ̀lú ọṣẹ àjò kan tóun fún un lòun ti fàdá gé e lọ́rùn lójijì. Ẹ̀ẹ̀mẹ́ta lòun sì ṣá tó fi kú pátápátá kóun tó bẹ̀rẹ̀ sí í kún sí wẹ́wẹ́ bí ẹran màálùú. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí Aláròye ṣe pẹ̀lú àwọn afurasí ọ̀daràn mẹ́rin tọ́wọ́ bá lórí ìṣẹ̀lẹ̀ yìí, ìyẹn Yàyà tí í ṣe ọ̀gá tí Quadri ń kọ́ṣẹ́ bábà lọ́dọ̀ rẹ̀, Hakeem ìyẹn babaláwo tó bẹ́ Quadri lórí, Ifádowó Níyì tó ń ra orí òkú tútù àti gbígbẹ lọ́wọ́ Hakeem tẹ́lẹ̀, àti Hakeem Taiwo tóun ṣe atọ̀nà bàbá ègùn kan táwọn ọlọ́pàá ṣì ń wá lọ́wọ́. Òun ni wọ́n ló máa ń bá wọn hú orí òkú káàkiri àwọn ìtẹ́kùú lábẹ́òkúta tó sì máa ń tà á fáwọn tó bá fẹ́ ṣoògùn owó. Kálukú wọn ló ṣàlàyé ipa tí wọ́n kó nínú ìṣẹ̀lẹ̀ tí akẹ́kọ̀ọ́ fásitì tí wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò yìí, wọ́n sì sọ ìdí táwọn fi hùwà àbèṣe náà. Ẹ máa bá wa ká lọ.
Kí lórúkọ ẹ?
Ahmed Akànní lórúkọ mi.
Ẹ máa sọ̀rọ̀ sókè kí ẹ lè pèkè.
Okay, Ahmed Akànní lórúkọ mi. Barbing salon mo ṣe ní Ṣàbọ̀, ọmọ 30 years. Mo ní ọmọọṣẹ́ kan, Quadri lórúkọ ẹ̀. Ó wà ní school. Kó tó wo lọ sí school ló máa ló ń kọ́ṣẹ́ lọ́wọ́ mi. So bóyá fún bí ọdún kan kò wá sí shop tó fi lọ sí school. Ṣáàtú dé padà, ó wá sí shop. Ó dẹ̀ wá, ó ní pé àwọn ti gbọ́ludé. So pé kóun kọ́ fi wá sí shop pé kóun tó fi ní experience díẹ̀ tó máa fi padà sí school. Ó dáa, kò sí problem, a dẹ̀ jọ ń ṣiṣẹ́ lọ. All of the suddenly, àwa ń ṣọ́ọ̀bù ń jọ yẹn ni. Àwọn woman tó máa ń ṣe Ọ̀ṣun, àwọn tó máa ń wọ kíní white, tó máa ń filẹ̀kẹ̀ sí ọwọ́ yẹn lọ kọjá ń jọ yẹn, lọ́dẹ̀ fi sọ, lọ́jà sì fi ń ṣàdúrà àwọn àjò ṣọ́ọ̀bù. So wọ́n wá jáde, mo lọ fún wọn ní owó. Àbí mẹ́ta lọ́wọ́ àwọn ṣọ́ọ̀bù àbí mẹ́rin. So ọmọ yẹn náà wá jáde, ó fún wọn ₦100. So lọ́wọ́ fi wá yí padà pé kí n má bínú pé ta ló ní ṣọ́ọ̀bù wọn ní èmi náà ní ta lọ́mọkùnrin ọmọọṣẹ́ mi ni. Ẹ báyìí fún wọn lówó, sọ ọmọ kọ́mọ tó wá ti fún ẹ lówó máa ń ṣàdúrà. Ọmọọṣẹ́ mi ni. Lẹ́nu pé kò sí wàhálà, pé kí ní kọ́ ọmọ yìí lọ bọ Ògún pé àní rí wàhálà Ògún. Kó dẹ̀ ṣe sáwọ́dà, kò sí wàhálà. Kọ́dí iṣẹ́ wọn náà ti gbọ́ fún ara ẹ̀.
Ẹ̀yin ni wọ́n sọ bẹ́ẹ̀ fún?
Bẹ́ẹ̀ ni. Ó ti gbọ́ fún ara ẹ̀, ó dẹ̀ náà ti gbọ́. Ó dẹ̀ náà ti gbọ́. Ó dẹ̀ di ìjọ́ kejì. Ìjọ́ yẹn náà ni. Ìjọ́ kejì. Àṣà wà ní ṣọ́ọ̀bù lọ́sàn-án, bóyá sọ pé ọ̀gá, nǹkan tó sọ fún wọn lánàá yẹn, sàárà tó ní kóun ṣe, òun ti ra iyọ̀, mo ní àìsí bó ti ṣe, náà ti ṣe.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ó ní oúnjẹ bó ti ra iyọ̀ yẹn, náà ti ṣe. Ó ní bá a ti ṣe lánàá, mo ní kò sí wàhálà. Àdúrà àgbà Ògún tán ní kó bọ́ yẹn, ẹ ó ra iyọ̀ bóyá bí iyọ̀ 300.
Ṣé ẹjọ́ ṣe ni?
So ó kọ́ ra fún wọn tí wọ́n ń kọjá. Ògún, àwọn oníbàárà.
Ó há fáwọn èèyàn.
So Ògún tán ní kóun bọ nǹkan náà. Ògún tán ní kó bọ́ yẹn pé mi ò tí lè believe pé pọ̀ má worry. So bóyá di ìjọ́ kejì, ìjọ́ kejì ìjọ́ yẹn wọ́n wá sọ́dọ̀ mi, customer mi ni wọ́n.
Ta ni?
Ọgbọ́n. Ọgbọ́n. So bóyá wá sọ́dọ̀ mi ìjọ́ kejì, àwọn gan.
Ṣé tó wà níbí? Ok.
So bóyá ìjọ́ kejì wọ́n wá sọ́dọ̀ mi. Bóyá wá sọ́dọ̀ mi. Wọ́n dẹ̀ yẹ pé ẹni tí mo mọ̀, customer mi ni wọ́n. Àwọn tó wà ní gbogbo ẹgbẹ́ ṣọ́ọ̀bù wa, gbogbo everybody ló mọ̀ wọ́n. Wọ́n máa ń bá wa ṣeré, wọ́n máa ń ra nǹkan fún everybody. Gbogbo ọmọọṣẹ́ mi gan ló mọ̀ wọ́n. Iṣẹ́ àfáà ló ń ṣe, ó dẹ̀ ń ṣiṣẹ́ ṣègùn.
Iṣẹ́ wo ni wọ́n gan? Ok.
Iṣẹ́ ṣègùn. Ó dẹ̀ di ìjọ́ yẹn kọ́ ni. Tó dẹ̀ di ìjọ́ yẹn, ó dẹ̀ dé, wá ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún un ká. Ọmọ Quadri yìí pé òun gan ló ta mí lólobó gan pé ọ̀gá, bàbá ọgbọ́n ti wá pé nǹkan tó sọ lánàá yẹn dẹ̀ bá mi bèèrè lọ́wọ́ wọn.
Tí ẹ̀ rán mi létí, mo dẹ̀ pé wọ́n nìyẹn pé à ẹ sà pé à nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ lánàá. Wọ́n wá sọ pé àwọn ò lè sọ. Ó sì gbà ṣe pé àwọn jẹ́ arínúròde pé àtúwáyé pé mo wálé kọ́wọn bá wa béèrè sí i, fine. Dà ẹ má worry, a máa wá sílé. So wọ́n dẹ̀ gẹrun wọn lọ, wọ́n bá wa ṣeré, wọ́n ra nǹkan lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù wa náà. Àti ṣọ́ọ̀bù yìí máa ń bá wa ṣeré tí wọ́n bá ti wá. Nígbà tó dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì, a dẹ̀ lọ. Ìrọ̀lẹ́ ọjọ́ yẹn náà làlọ́ ọjọ́ yẹn náà lèmi àti ẹ̀ lọ. So báyìí lọ, aṣáàdọ̀dọ̀ wọn. Wọ́n dẹ̀ wò, a dẹ̀ lọ, wọ́n dẹ̀ sọ fún wa ká bọ̀gùn. So bó dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì, a dẹ̀ lọ. Ẹdìyẹ pẹ̀lú epo, pẹ̀lú obì àti orógbó, òun náà la lò. Lẹ́yìn yẹn, padà débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì yẹn, ìyàwó wọn wà nílé torí àwọn ọmọ mi dáadáa, àwọn ọmọ wọn mọ̀ mi dáadáa, àwọn ọmọ wọn máa wá ṣeré lọ́dọ̀ mi. Even wọ́n ń lo full day lọ́dọ̀ mi, wọ́n máa jẹun lọ́dọ̀ mi, wọ́n mọ̀ ọmọ mi, ọmọ mi mọ̀ wọ́n. So bá dẹ̀ ìbọ̀gún yẹn tán, gbogbo ìta lò lọ́dọ̀ wọn tá fi bọ̀gún yẹn, àlọ́ wọn náà wà pẹ̀lú ìyàwó wọn àtàwọn ọmọ wọn náà wájú táǹbẹ̀ náà ni àwà.
Ta ló ra gbogbo àwọn nǹkan yẹn?
Bọ̀gún yẹn tán. Kọ́dì ló rà. Tó bọ́dẹ̀ yẹn rà, tá bọ̀gún yẹn tán, between one hour, àdẹ̀ kún bẹ̀. Lẹ́yìn tá kún bẹ̀, ibi tí mo rí mọ̀ nìyẹn sá. Tó mo dáadáa fi dé ṣọ́ọ̀bù, adẹ̀ fi ń ṣiṣẹ́ wa lọ padà. Inú oṣù kẹsàn-án ni Quadri yóò wá sí ṣọ́ọ̀bù wọn. Inú ending of oṣù kẹsàn-án sínú oṣù kẹwàá, ending of oṣù kẹsàn-án yẹn ló sọ mí kóun ti fẹ́ padà sí school, pé òun fẹ́ wá owó, pé òun máa tó padà school lẹ́nu, kò sí wàhálà. Gbónú oṣù kẹsàn-án yẹn parí oṣù kẹwàá, gbónú oṣù kẹwàá yẹn kò wá. Ó ní ọmọ kan náà tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ mi náà inú oṣù kẹwàá yẹn náà, ìyẹn náà wà mọ́. Gbà tó máa di ní oṣù kọkànlá, ó tó bí a month tí ó ti wá ṣọ́ọ̀bù mọ́. Ìgbà tó máa di ní oṣù kọkànlá, ní daddy ẹ̀ wá bá mi bóyá bí on the second, on the first, on the second, pé ah, bọ́ọ̀lì bọ́ọ̀lẹ̀ gan-an òun kọ̀ pé mi nà, Daddy Quadri, ó tó jọ́ mẹ́ta, báwo ni gbogbo aṣáàkì ọkà ọmọ ẹni. Mo wá béèrè ìṣọ̀mù náà, ọmọ mi láti gbà wo mo wá ṣọ́ọ̀bù náà, ibo náà ti fẹ́ padà sí school, pé ó ti mọ́ tó bí oṣù kan ní àwọn mọ̀ pé kò tí ì lọ, pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ ní òní yìí, òní kẹ̀. Ó wá sọ pé òun fẹ́ lọ ra sim àbí ṣe sim lókè léwo, pé wá tóun bá ti ń bọ̀ o, ó máa wá gẹ irun òun náà. Kò wá sí ṣọ́ọ̀bù, pé kò wá síbí lónìí, pé ìkejì ẹ̀gbọ́n tiẹ̀ wá sí ibi lónìí. Wá ní ìkejì yẹn náà ló sọ pé òun máa bá ń ṣọ́ọ̀bù, kó máa bọ̀ òun gẹ̀ wọn náà. Ó dà, ẹ jẹ́ kí n pè, torí pé yẹn náà wá sí ṣọ́ọ̀bù. Nǹkan lọ mú fóònù mi, mo ṣá pè yẹn lójú wọn pé àbáwo ni kíní kan yàrá ọ̀gá dáadáa, pé ká báwo ni ṣé ó rí Quadri? Ó ní òun ò rí, pé ó message òun lánàá pé òun fẹ́ wá gẹ irun òun. Wọ́n dẹ̀ sọ pé tó bá ti ń bọ̀ pé kó message òun tàbí kó kọ́ òun. Nígbà tó dọ̀sán èní ọ̀sán jẹ́ yẹn gan, daddy yẹn wá yẹn, ìyẹn wá sọ́dọ̀ mi, ọmọọṣẹ́ mi tí mo sọ pé kò wá ṣọ́ọ̀bù mọ́, ìkejì yẹn ó wá sọ́dọ̀ mi lọ́sàn-án ọjọ́ yẹn. Ó ṣáà òun náà ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni bí i méjì gẹ̀rún ṣọ́ọ̀bù, but kò mention pé bí Quadri náà fẹ́ wá gẹ̀rún mọ̀ kẹ́rọ̀ wọn, ẹ̀rọ ara wọn nìyẹn, wọn ní sọ yẹn fún mi. Ìyẹn fi kúrò ṣọ́ọ̀bù ńjọ́ yẹn. Mo wá sọ fún dáadáa, ìkejì yẹn náà ti wá sí ṣọ́ọ̀bù lónìí o, pé bọ̀ kò sọ mí pé bí Quadri fẹ́ wá gẹ̀rún, pé èmi gan pé Quadri ti padà sí school. Mo ṣáà fi mú fóònù jẹ́ yẹn, mo fi pè wọ́n, mo yẹ pé yẹn wá ní pé ó náà fẹ́ wá gẹ̀rún lọ́dọ̀ òun, pé but ó message òun látànà pé òun ò dẹ̀rí tóun fi wá sí ṣọ́ọ̀bù lónìí, pé òun ò rí, pé òun kàn ti ẹ̀ message ẹ̀ padà, pé message yẹn kò mark, kò receive, pé kó mark kejì. Wọ́n daddy ẹ̀ ló wá ṣọ́ọ̀bù sí pé lọ́wọ́ béèrè ẹ̀ pé wọ́n ní tóun fẹ́ lọ ṣe sim, pé tóun bá dẹ̀ ṣe sim tán, wọ́n wá gẹrun. Wá níbo ló lọ? Èmi náà mọ ibi tó lọ. Quadri òun rìn èkó ìrìnà kébọ̀, pé mi ò tiẹ̀ mọ̀ gan pé kò tí ì lọ sí school gan. Ní daddy ẹ̀ dẹ̀ fi lọ́njọ́ yẹn, bọ́dẹ̀ yìí lọ tí mo ti pọ́ ọmọ yẹn lọ́dẹ̀ fi lọ́njọ́ yẹn. Mo dẹ̀ fi ń try nọ́mbà Quadri náà láti ìjọ yẹn, ìjọ kejì bóyá lọ ní àdẹ̀bí tó bẹ́ẹ̀ máa di inú month, bóyá bí ẹni ló pé 2 weeks, ẹni ló pé 2 weeks, bóyá bí alẹ́ ẹni báyìí, mo jókòó wájú ṣọ́ọ̀bù. Daddy ẹ̀ àbí àwọn ọlọ́pàá kọ̀ bọ́ lẹ́nu mọ́tò, mo dẹ̀ jókòó mi, wọ́n dẹ̀ wá mú mi kí ṣé mi lágbájá, mo dẹ̀ ní mi ni dẹ̀ ní báwo dẹ̀ ní bo pé kí n wọlé sínú mọ́tò la. Ẹ̀yin èèyàn mi mọ́ bí tó mú mi lọ o, ẹ bá mi ọdẹ ní pé láti state CID ní kíní kan. Mo dẹ̀ fi rélé ní mọ́tò lọ́nṣẹ́ mo mọ̀ ní à bàbá ọgbọ́n wọn ní ẹjọ́ pa ọmọọṣẹ́ ẹnu náà, ọmọọṣẹ́ mi wò ní Quadri, mo ní àjọ pa Quadri. Bàbá ọgbọ́n ṣe ń pààyàn ni, Ọlọ́run ní jẹ́ ariwo ẹ̀ tó bá sọ ń ta gan pé ń pààyàn. Mo ní màá ti ṣèyàn léṣe síbẹ̀. Mo ní kò tí ẹ ń ṣe ń fi sí ní ti Ọlọ́run ní jẹ́ ariwo ẹ̀, ológun pààyàn. Iṣẹ́ tẹ̀ ń ṣe gbòyàn ló mọ̀ yín mọ́, ẹ̀ ń yíwọ́ padà, Ọlọ́run ti gbà fún yín. Àwa náà nǹkan tó yẹ káwa náà máa respect yín nìyẹn, pé lára pé nǹkan tá a rí mọ́ yín, ẹ̀ẹ́dẹ̀ ń ṣe oníwà burúkú kan sí wa tábà sọ pé apá àmọ́ nǹkan kan mọ́ yín. Èmi àtọ̀rẹ́ mi ìkejì mi tó wà nílé yẹn, èmi mò ń bá wọn gẹrun, ìyẹn ló ń bá wọn ṣe bàtà, ìyẹn náà ló bá wọn ṣe bàtà, ìyàwó wọn mọ̀ yẹn náà. Àwa kọ́ mọ bíi ẹ̀gbọ́n, Àní mi ní nǹkan kan bóyá pé mi ì tiẹ̀ ronú tó bá sọ pé àti mi ì tiẹ̀ lè rò pọ́ lè pààyàn lọ́wọ́ níjà irú ẹ̀ tí wọ́n bá sọ irú ẹ̀ létí mi gan máa bàjá. Ní ìmọ̀ ẹnì kankan rí inú wọn àti ẹ̀ríra rí.
Bàbá ọgbọ́n yẹn nìkan ṣe lẹ́mọ̀.
Àwọn nìkan la mọ̀. Ní orúkọ Ọlọ́run, mi ò rí. Nǹkan tó tún wá dùn mí jù ni pé àwọn náà láláfẹ̀yìntì tí ẹ ké bọ́ ikọ́ àbí jọ́ dáàdì ẹ kó lọ́dọ̀ mi yẹn, àwọn ni mo kọ́kọ́ mú fóònù tí mo kọ́kọ́ pè kẹ́ ló sà ah pé dáàdì Quadri wá sọ́dọ̀ mi o. Níta ló ń jẹ́ Quadri? Ọmọọṣẹ́ mi tí àjọ wá sọ́dọ̀ yín bóyá bíi last 2 months yẹn ni. Ah, ṣé bó ti lọ school? Mo ní ó ti lọ school. Èmi náà pé bọ̀ bí dáàdì ẹ̀ ṣe dé lálẹ́ ìbọn ní kò tí ì lọ sí school, pé ah, pé dáàdì ẹ ní pé ó kù ní látàárọ̀, ó náà fẹ́ lọ ṣe SIM lókèlè, ó pé kẹ́ni tó ń bá ṣe SIM tán, ó máa wá sí ṣọ́ọ̀bù.
Sọ pé bàbá ọgbọ́n yẹn Kí lè sì tó fún yín lórí fóònù?
Mo pè wọ́n lórí fóònù. Ah, wọ́n ní pé ah, kò í lọ school. Wọ́n ní kò í lọ school. Mo ní ó dáa, ẹ mọ ohun tẹ́ máa ṣe, ẹ̀yin náà làwọn kú máa ń fẹ́ mi. Ẹ bá mi béèrè lọ́wọ́ òun kìíní pé bó lọ́mọ yẹn rìn sí, torí kò ń ṣe ọmọ tí bẹ́ẹ̀ ni pé tó ń rìn kùnrin báyìí. Wọ́n dẹ̀ ní ó dáa, àwọn máa pè mí padà. Nígbà tó máa tó bí 10 minutes, lórúkọ Ọlọ́run tí mi gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, wọ́n pè mí padà. Ah, wọ́n ní ó kọ̀ ṣeré lọ ní bọ́n wọ́n ṣeré pé kò sí, àwọn ò rí traces pé ó lọ sí anywhere. Ah, alhamdulilayi, ẹ ṣe. Ìṣẹ̀lẹ̀ tí mo rí kọ́nù ẹ̀kọ́ yìí ni pé kí èèyàn má fi inú kankan tán ẹ̀dá kankan, even kó jí ọmọ ìyá yàn, kí èèyàn má fi inú tán èèyàn tó yẹ. Tí èèyàn bá ti fi inú tán láyé yìí, òun ló máa padà bá èèyàn jẹ́. Inú tí mo fi tán wọn pé Tán ọgbọ́n pé ẹni yìí bóyá wà ló yà sí wa tó, bí wọ́n ṣe máa ń bá wa sọ̀rọ̀, to the extent pé àwọn ọmọọṣẹ́ mi kan sá lọ́n shop, tọ́wọ́n kan tún máa ń fún wọn ládvice pé ẹ kọ́ṣẹ́ yahoo ò lọ títì, yahoo ò ń ṣiṣẹ́, owó atẹ́gùn ni, tó bá wá ó máa lọ.
Tán ta ni?
Èmi tí mo dẹ̀ dúró yìí, kò sí nǹkan tí mi lè fi sọ tọ́wọ́n fúnra wọn mọ̀ mi ò ṣe yahoo. Kò sí nǹkan tó bá lórí fóònù mi náà, wọ́n sọ gbogbo ewo orí fóònù mi náà bí kò sí nǹkan tó jẹ mọ́ yahoo lórí fóònù mi. Mi ò ṣe yahoo, mi ò ṣe nǹkan kan. Bá báyìí nìkan níṣẹ́ tí mo yàn láàyò tí mo dẹ̀ ń ṣe. Tọ́wọ́n fúnra wọn dẹ̀ mọ̀, tọ́wọ́n fúnra máa tún bá mi sọ̀rọ̀ pé ah, èèyàn tó ń wọ́gẹ̀dì báyìí bíi tèmi, àwọn ò rí mi ì fẹ́ fowó ṣoògùn. Èló ni mò ń pa tí màá tún mo fẹ́ fowó ṣe oògùn? Èmi náà ṣáà sì máa ń gbàdúrà, alihamudulilayi. Tá bá ti jáde láàárọ̀, tá bá ti rówó oúnjẹ, tíyàwó ti jẹun, tọ́mọ ti jẹun, tí wọ́n bá ti rí ₦1,000 owó àjọ, ₦500, tó bá di parí oṣù, èèyàn á kówó. Nǹkan tí wọ́n bá kó náà, èèyàn á fi ṣe kínní. Nǹkan tí mo fẹ́ kí ìjọba ṣe fún mi ni pé mo dẹ̀ fẹ́ kọ́ èèyàn kọ́ ẹ̀kọ́ lára mi, kọ́ èèyàn máa finú tọ́ èèyàn, ká máa mọ̀ wípé nítorí pé bẹ́ẹ̀ ni ṣe ń ṣe tó ń fà wá mọ́ra, tó ń bá wa sòótọ́ ọ̀rọ̀, àfojú àfitọ́ funfun sínú, àfi ẹ̀jẹ̀ sínú tó tọ́ funfun jáde, ká máa máa wò pé bí ọmọ ẹ̀dá èèyàn bó ṣe rí nìyẹn. Kíjọba gbà mí, tọwọ́ náà lọ jókòó, wọn rí mi, mi ì mọ kankan, mi ì lè lérò, mi ò lè pa ẹ̀dìyẹ dèpòdépò pé mo wá ní pé mo fẹ́ pa ọmọ èèyàn. Campus bọ́ sí ọmọọṣẹ́ mi, ọmọọṣẹ́ mi bíi márùn-ún ló ṣe wá síbí lónìí tí wọ́n sunkún pọ̀ ọ̀gá ọ̀gá, mi ì mọ gbogbo ilẹ̀ mọ̀ mi, ṣé mo lè pẹ́ ẹ̀dìyẹ ni?